Ẹ̀fọn ò gbọ́dọ̀ jẹ mí, èmi náà ò gbọ́dọ̀ pẹ̀fọn jẹ. Ẹ̀fọn ò gbọ́dọ̀ jẹ mí, èmi náà ò gbọ́dọ̀ pẹ̀fọn jẹ. Mo ti mú di tọ́ kọjá àdájì, ẹ̀fọn ò gbọ́dọ̀ jẹ mí, Olúwa wíbẹ̀ ẹ̀jẹ̀ kìtìtì. Amen somebody. Ó ní àdúrà ẹ ò gbà. Báwo làdúrà ẹ ṣe fẹ́ gbà nígbà tó ń fi èdè òyìnbó gbàdúrà? Problem tó ní, Yorùbá ni wọ́n fi get ẹ̀ fún ẹ. Àbí èdè òyìnbó ni àsákú ní tọgbárin, àrìnsọnù ní tọkùn, inú ọmọlángidi kì í dùn? Ṣé èdè òyìnbó nìyẹn àbí ti Faransé? Èdè Yorùbá ni. Gbàdúrà lédè Yorùbá. Sọ pé ẹni mímọ́ ọlá funfun tó funfun, bàbá mi kọ̀kọ̀, bàbá mi bàbá arúgọ́gọ́ iná àbòrúurú ọ̀rọ̀ òjìlógoṣògo ẹ̀bìrì yàkàtà tí pẹ́kú tíye tíye, Ọlọ́run ìyanu, gbogbo ìṣòro inú ayé mi mo fi bú ẹ, máa gbà sọnù lórúkọ Jésù. Wí bẹ́ẹ̀, kó gbàdúrà, kó rọjú kankan bí ẹni tí ilẹ̀kùn ọkọ̀ dánfó tó mú lọ́wọ́.